Ẹ wò, wọ́n ní Ibn Abbas said, ẹ ti Sunan Nasai 4059, wọ́n ní Ibn Abbas said, the messenger of Allah sallam said, "Whoever changes his religion, kill him." Nǹkan tó máa gbé wá fún ilé pé ẹ ti rí o, wọ́n ní kó pa ẹni tó bá lóun òṣì sáà mọ́. Àmọ́ ní òkè àdìsí gangan, ẹ wo topic tó wà bẹ̀, kí lẹ rí? The Book of Fighting, ní ojú ogun, tá a bá ń ja ogun lọ́wọ́, wọ́n fẹ́ ṣàlàyé fún wa. Gbogbo àwọn mùsùlùmí jọ kó wa lọ́pàá, ogun wà ń lù, wọ́n ń bá a jagun, gbogbo àjọ wa wà, àti mọ iye oúnjẹ tó kù wá kù, àmọ́ iye omi tó kù wá kù, àmọ́ ibi tá a máa sá pamọ́ sí, àti sọ plan. Èèyàn kan nu wa ní òun ò sì bá wa ṣe mọ́ o. Kí ẹ jama, ṣé military ni? Are you in the military?
No. Mo understand bẹ́ẹ̀ yẹn, tó bá fẹ́ give up lóòótọ́, máa pa ni.
Nítorí ìwọ ọmọ bá ti wá jẹ́, gbogbo àná máa pa tán.
Òótọ́ ni.
Wọ́n tún kọ́ sí tẹ̀lé the Book of Fighting ní topic tó wá sọ pé òsì lára mọ́. Kódà ní Nàìjíríà military, ìdájọ́ náà ní pé kó pa traitor ni.
Yes, òótọ́ nìyẹn, òótọ́ nìyẹn, òótọ́ nìyẹn. Ìmọ̀ àtàwọn ibi máa ń fa gan.
Wọ́n ní inú ayé, àjọ wà nínú ayé, àjọ wà nínú ayé, àjọ ń lọ ayé. Olóòṣè Islam wọn bóyá ogun wà, pé kinní kan wà, olóòṣè mọ èèyàn mi ò lẹ́yìn tọ́pa, but Nigeria military ń pa àwọn military kankan tó sọ pé ó ti decamp.
Ó ní
Ní 2020, wọ́n pa 27 soldiers tó sá lójú ogun ní Nàìjíríà. Wọ́n dájọ́ kó lọ pa 27. Tí ẹ bá wọnú Sahih al-Bukhari 7322, narrated Jabir bin Abdullah assalam. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹni tó gbà wá nìyẹn. Wọ́n ní a Bedouin gave the pledge of allegiance for embracing Islam to Allah's messenger. Arákùnrin kan wá bá Nàbì, ó ní mo fẹ́ di mùsùlùmí, ó dẹ̀ gba Islam, sallallahu alayhi wa sallam. And he then got an attack of fever in Medina. Nígbà tó wá débẹ̀, ó wá sick and came to Allah's messenger sallallahu and said, "Oh Allah's messenger, cancel my pledge." Ó wá ní wà nábì, mi ṣe Islam mọ́. Kánúpọ̀ bá ní kọ́ pa ni, ó jẹ́ kó ní kó lọ pa. Àwọn eléyìí kì í ṣojú ogun. Allah's messenger sallallahu refused to do so. Ànábì kò cancel pledge ẹ̀ pé àwọn ṣe ló ṣe Islam mọ́. The Bedouin came to him again and said, "Cancel my pledge." A ní mi ṣe Islam mọ́. But he refused again. Ànábì kọ̀. And then again. Ẹ̀ tí lẹ́ẹ̀kan sí. The Bedouin came to him and said, "Cancel my pledge." And Allah's messenger refused. Sallallahu alaihi wasallam. Ànábì ó kọ̀. The Bedouin finally went away. Wéé bínú lọ nìyẹn. And Allah's messenger said, Ànábì wá kọjú sáwọn èèyàn. Ó ní Medina is like a pair of bellows. Medina dàbí iná ni. It expel its impurities while it brightens and clear its good. Iná tá a dáyà irin àbí tá a dáyà gold yóò yọ ìdẹ̀tí ẹ̀ kúrò, àwọn ètò jẹ́ ojúlówó òun ló máa dúró. Ẹ̀yìn ń bọ̀ ànábì. Ẹni yẹn lọ gbà tó ṣe pé ó ń takò ànábì, ó ń bọ̀ ànábì. Ànábì ní ìdẹ̀tí inú Islam wọn ò kúrò, àmọ́ ojúlówó yóò dúró. Ànábì ò ní kọ́ pa, sallallahu alayhi wa sallam. Àwọn èyí lélẹ́yìí tẹ́nì kò lè sọ pé rọ́ ni. Ó wá pọ̀ bẹ́ẹ̀ tànàbí ò ní kọ́ pa. Àmọ́ nígbà tó dé ojú ogun, kí ló wà bẹ́ẹ̀? Nígbà tó dójú ogun, ó wá sílẹ̀ pọ̀ ṣe mọ́, ó fẹ́ báyé ìwà ara tó kù jẹ́ nìyẹn, gbogbo alọ́ máa pa tán, ó fẹ́ lọ́jọ́ ìwọ̀n. Òfin gbogbo àgbáláyé dẹ̀ nìyẹn. So àwọn tó ń tako Islam, òun ló fà á tí wọn ò lè wá sọ́dọ̀ òwúwa yìí, nítorí gbogbo nǹkan la máa bá wọn tọwọ́ bọ̀, tájọ́ máa mú a tún máa wọnú politics ayé. Kí Ọlọ́run kó fún wa lágbọ̀ọ́yé ẹ̀sìn wa. So Mr. Jamal, ṣé mo adam question yìí?
Mo ti understand gbẹ báyìí, ó ti yé mi báyìí. Ẹ ṣe gan, I really appreciate.